Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí yóò máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ IPOB lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé kò bójúmu tó bí wọ́n ṣe ń di ẹrù ẹ̀bi ìṣòro ètò ààbò lé àwọn lórí. Ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi òpin sí ìṣekúpa àwọn ènìyàn ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Arákùnrin kan ni ó ti ṣekú pa ọmọ rẹ̀ ọkùnrin níbi tó ti wọ ìyájà pẹ̀lú ìyàwó rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ara jìn fún ìgbésẹ̀ àlàáfíà ní orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti sọ di mímọ̀ wípé Victor Osimhen yóò dára fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan èyí tí yóò máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, níbàámu bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ti ń di ohun tí ó ń fa ìṣòro ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó wáyé níbi ìpàdé kan èyí tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Ẹgbẹ́tókun ṣe pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ olórí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó gba ẹ̀mí lẹ́nu ènìyàn 21 ní ìpínlẹ̀ Kwara, Benue àti Sokoto ni wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí jáde. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Ẹgbẹ́tókun wá sọ di mímọ̀ pé àwọn ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láti lè wá ojútùú sí gbogbo àwọn nǹkan tí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun wá sọ di mímọ̀ pé òun yóò ṣe ìrànlọ́wọ́ gbogbo ohun èlò tí àwọn aráabí yìí bá nílò láti rí pé wọ́n ṣiṣẹ́ náà dé ojú àmì nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò bójúmu tó bí wọ́n ṣe nàka ẹ̀sùn sí àwọn wípé àwọn ni àwọn ń ṣe okùnfà ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Emma Powerful. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ ní ìbámu fọ́nrán kan èyí tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti rí arákùnrin kan tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Gentle Ìyàwó, ló ti sọ di mímọ̀ pé àwọn ni àwọn ń lọ́wọ́ sí ìwà ìdàlúrú àti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ èyí tí arákùnrin yìí sọ òun ni kò ṣe èyí tí ó bá àwọn lára mu. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ IPOB, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ni àwọn ń pè fún ìdásílẹ̀ tí àwọn, ṣùgbọ́n àlàáfíà, ọ̀nà àlàáfíà ni àwọn ń tọ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn rọ àwọn ará ìlú láti pagi ìkìlọ̀ fún irúfẹ́ ẹni tí ń ṣe irúfẹ́ ìwà yìí, kí iléeṣẹ́ ọlọ́pàá àbí ẹ̀ṣọ́ ààbò kí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí wọn délẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ IPOB ti ṣe wá ké sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ Imo wípé kí wọ́n máa wá ìdí ọ̀rọ̀ kí wọ́n tó máa kọ ẹnu sí àwọn. Ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ láti máa díjú sí gbogbo àwọn nǹkan tó dàbí ìkọlù èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Benue, Plateau, Ọ̀yọ́, Ondo Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìbà Gani Adams, ẹni tó sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé kan tí wọ́n pè ní àjọ̀dún Elédùmarè ti ọdún yìí ní ìlú Èkó. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò báyìí ló ti di ìdúkokò sí ọ̀rọ̀ ọmọ ènìyàn èyí tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Plateau, Benue, Ondo àti àwọn ìpínlẹ̀ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìbà Gani Adams ló ti bu ẹnu àtẹ́ lu ìwà àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí ó sì sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n lọ́wọ́ sí ìkọlù àti ìṣekúpa tó fi mọ́ ìjínigbé ní àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé làásìgbò yìí òun ló tuntun fa àwọn èèyàn lọ sí ibi tí kò yẹ kí wọ́n lọ. Kódà ó ti lé àwọn ènìyàn tí wọ́n ń ṣe alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè jìnnà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní lásìkò yìí òun rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlámídé ni ó ti ṣèṣì fọ́ irin mọ́ ọmọkùnrin rẹ̀ ẹni ọdún 1 lórí níbi tí òun àti ìyàwó rẹ̀ ti wọ̀ ìyá àjà ní agbègbè Ẹlẹ́gà ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jọ ń gbélé, gẹ́gẹ́ bí arábìnrin Bọ́lá Tító ṣe sọ di mímọ̀ wípé ìyàwó náà ló ké gbàjarè síta wípé ọkọ rẹ̀ ti ṣekú pa ọmọ ọkùnrin rẹ̀. Nígbà tí òun yóò débi ìṣẹ̀lẹ̀ náà ni òun rí wípé àwọn tọkọtìyàwó yìí wọ́n ti wọ̀ yájà. Gẹ́gẹ́ bí Bọ́lá Tító ṣe wá sọ di mímọ̀ wípé arákùnrin yìí ló mú irin tí ó sì gbìyànjú láti fọmọ́ ìyàwó rẹ̀ kó tó lọ bá ọmọ náà tó fi di wípé ọmọ náà jáde kúrò láyé. Arábìnrin náà sọ di mímọ̀ síwájú pé àwọn gbìyànjú láti gbé ọmọ náà dé ilé ìwòsàn níbi tí wọ́n ti kéde rẹ̀ wípé ọmọ náà ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ní àkótán wípé arákùnrin yìí ló dàbí pé ó máa ń gbé egbògi olóró lura èyí tó ti fi ṣe ìpalára fún ọmọ rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní àkótán ní pé ẹni tí ń ṣe olórí agbègbè náà ti dá sí ọ̀rọ̀ náà tó sì sọ di mímọ̀ pé gẹ́lẹ́ ni àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ náà tí àwọn sì ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti ṣe ìlérí láti rí i pé àwọn wá ojútùú sí ọ̀rọ̀ ogun lórílẹ̀-èdè Ukraine kí àlàáfíà lè jọba. United Kingdom àwọn ni wọ́n sọ eléyìí láti rí i pé àwọn ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí i pé àlàáfíà wáyé láàrin orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè US Marco Rubio ṣe ti sọ ọ́ di mímọ̀ pé òun ifá kúrò níbi ọ̀rọ̀ náà ní ọjọ́rú òní. Gẹ́gẹ́ bí ẹni tí ààrẹ Vladimir Zelensky tí ó rán wá sí ìlú London ni wọ́n ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Britain, France, US láti rí i pé wọ́n mú ọ̀rọ̀ ogun pẹ̀lú orílẹ̀-èdè Russia wá sí ìdánudúró. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún orílẹ̀-èdè US ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè US ni wọ́n ti fi ojú sọ́nà láti rí i pé àwọn gbìyànjú láti mú àlàáfíà wá láàrin orílẹ̀-èdè méjèèjì náà kí àlàáfíà lè máa lọ títí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Louis Saha yóò ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ni yóò jẹ́ agbábọ́ọ̀lù tí yóò dá púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n bá lè rà wọlé ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Victor Osimhen ni yóò ti gbá góòlù 29 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lásìkò yìí. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ wà wípé agbábọ́ọ̀lù náà ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí, Louis Saha ní òun ní ìgbàgbọ́ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n bá lè gbìyànjú láti rà á wọlé. Bí yóò ti mọ rèé fún ìròyìn.
Àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.